Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A kí gbogbo wa ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé nínú ìkànnì tí a wà yìí tá a mọ̀ sí Kaftan TV. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àjẹjẹ tán orí rẹ̀ kó máa bá gbogbo wa káàkiri ibi tí a bá wà. A kíra wa, èmi tí mò ń kí yín náà ni ọmọ ìyá yín Al-Imam Jamiu Mobolaji Abdulkareem tí a mọ̀ sí Mudiru Darul Kiram ní Ta'lim al-Arabi al-Islami. Ọlọ́run kí ó mọ́sà jẹ́ ká ríra wa pẹ́. Gbogbo èyí tí à ń ṣe yìí, Ọlọ́run kó gbà ní ìbádà fún wa, kí ó sì jẹ́ ká bá a ní ibi tí ó lérè. Ìbánisọ̀rọ̀ ní inú Ramadan tá a mọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ tá a mọ̀ sí Ramadan Talk. Ọlọ́run kí ó gbà ní ìbádà fún wa. Ní àárín ìṣẹ́jú díẹ̀ tí a ní, èyí tí a gbé yẹ̀wò fúnra wa náà ni ìyírapadà, ìchange ara nínú Islam. Kí ni ojú wo ni Islam fi wò? Ojú wo ni Islam fi wò? Pé ká wò pé kí ni ìbójúwò Al-Quran, mawqiful Islam min ta'dil al-jism aw al-ajsam. So tí òyìnbó rẹ̀ ń jẹ́ Islamic view on body and modification. So òun la fẹ́ gbé yẹ̀wò. Náà ọ̀rọ̀ yìí máa pín sí bíi méjì. Tá a bá ń sọ pé ara, ibi tá a ti gbọdọ̀ kọ́kọ́ gbé tí wọ́n ń pè ní ara ni wípé body wa yìí gangan ná, ká tó sọ nǹkan tí à ń gbélé lórí. Ìyẹn náà láyé lónìí, à ń rí i pé àwọn èèyàn ń gbìyànjú láti yí padà. Àwọn èèyàn ń gbìyànjú láti yí padà. So abala ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni bá a ṣe múra. Òun náà tún, tá a bá wo topic yìí dáadáa, a rí pé òun náà tún, ó tún kó sínú pé bá a ti ṣe mú ara, gbogbo ẹ̀ náà ni ó yẹ ká gbé yẹ̀wò ń bẹ. Ọ̀rọ̀ nípa títí pé Ọlọ́run ọba ó dá gbogbo wa lórí bó ti ṣe fẹ́. Ó dá wa, ó dá wa lórí bó ti ṣe fẹ́. Ló fà á tó fi já sí pé tá a bá lọ kọ́kọ́ wọnú Al-Qur'ani náà, Anabi Musa alayhi salam, nígbà tí Ọlọ́run rán pé kó lọ jíṣẹ́ fún Firaun, láàárín fàǹfà tó lọ láàárín wọn, ń padà ń béèrè, Firaun náà padà ń béèrè lọ́wọ́ Anabi Musa àti ọmọ ìyá rẹ̀ tí ṣe Haruna tó tẹ̀lé, badal isti'aza wal basmala, tí Ọlọ́run sọ wípé Ọlọ́run gbẹnu wọn sọ wípé ní Firaun náà ń béèrè lọ́wọ́ àwọn méjèèjì wípé ní wa ma rabbukuma ya Musa. Ta lọ́lọ́run ọba yín tẹ́ wá jíṣẹ́ rẹ̀ fún wa òun gan? Nígbà tí Anabi Musa wá fẹ́ dá lóhùn, òun ó wá wí pé Rabbuna allazi, Ọlọ́run ọba wa tó ń béèrè lọ́wọ́ wa òun, òun náà ni allazi, ọba tó ṣe pé ní a'ta kulla shay'in khalqahu thumma hada. Ọlọ́run ọba ni ọba tó yá sí pé ní a'ta kulla shay'in khalqahu, ní tí mo fẹ́ lò ń bẹ̀ gangan náà nù. Ó fún òǹkálukú ní irú ìrísí ẹ̀dá tí ó fẹ́, thumma hada, ó wá fọ̀nà mú òǹkálukú. Ó fọ̀nà oríire, ó fi mọ̀, ó fi ọ̀nà ibi tó, ọ̀nà ìdàkejì náà ó fi mọ̀ pé n tó bá wù ọ́ ń bẹ̀, iná ní kó gbámú. Tó bá yá sí pé nípa títí ní ara yìí ní yíyí padà, ó nídìí kí onítọ̀hún ó wà very, very careful kó má padà lọ lè kó sínú pé yóò máa ṣẹ lọ́hùn. Torí wípé a máa padà máa ṣàwárí wípé ó ń bínú kádàrá Ọlọ́run.
Ń ṣe fàǹfà mọ́ Ọlọ́run ọba lọ́wọ́. Ẹni tó wù ú pé kó dá lọ́kùnrin, ó ti dá lọ́kùnrin. Ọkùnrin yẹn ò gbọ́dọ̀ máa wá banújẹ́ pé bó lòun ò ti ṣe jóbìnrin, àbí kó máa wá gbìyànjú wípé bóun bá rọ́gbọ́n tóun lè dá sí i tóun ó fi padà dobìnrin. Ẹni tó fẹ́ ṣe lóbìnrin, ó ti ṣe bó ti ṣe nì. Obìnrin yẹn náà gbọ́dọ̀ máa gbìyànjú pé kó máa rí nírí ẹni tí ń banújẹ́ àbí tí ń dá Ọlọ́run lẹ́bi wípé kí ló dé tó dá mi lóbìnrin. Kó wá ṣe pé gbogbo àwọn ìrìn àjò tí ó máa rìn, òun ni ìrìn àjò ọ̀nà bó ló ti ṣe fẹ́ yí ìjẹ́dá rẹ̀ lóbìnrin òun padà sọ́kùnrin. Ó dá dúdú lérí àwọ̀ bó ti ṣe fẹ́, ó dá funfun lórí àwọ̀ bó ti ṣe fẹ́, ó dá ọkùnrin gẹ́gẹ́ bá ti ṣe wí, ó dóbìnrin, ó dá ẹni tó sanra, ó sì dá ẹni tó slender. Bó ti ṣe fẹ́ òun ló ti ṣe dá wa yẹn. Ó dé èèyàn, ó dá ẹranko, ó dá àlìjànú. Gbogbo wa pátápátá yìí, Ọlọ́run wa dá wa. Ẹni tó ní kó jẹ́ èèyàn, nígbà tó ti bára rẹ léèyàn òun, bọ́lọ́run ti fẹ́ kó o wáyé nù. Kò wá ní dáa ká padà rí i pé wọ́n ń practice àti fẹ́ dẹranko. Ẹranko tọ́lọ́run dá náà, Ọlọ́run dá òun náà bó ti fẹ́ kó wáyé nù. Gbogbo wa bó ti ṣe wá dá, àkọ́kọ́ ìgbà kádàrá Ọlọ́run, òun ní ọ̀kọ̀ọ̀kọ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń bi wípé kí ni ọgbọ́n tá ń dá sára wa láti lè yí i padà. Mo wá ní ká mọ́ atara rẹ̀ padà lọ lè kọlu Ọlọ́run. Torí gbogbo ẹni tí bá ń gbìyànjú irú ìṣesí bẹ́ẹ̀ tó bá sá àwọn eré yẹn débì kan, á padà máa lọ ṣàtúwò wípé ó ti padà fi ṣètánì sí ọ̀gá rẹ̀. Ó ti sọ ṣètánì di ọ̀gá. Torí pé nínú Al-Qur'an Suratu Nisa, tá a bá lọ wò ó, Ọlọ́run sọ pé ní la'anahullah, ọ̀rọ̀ ṣètánì yẹn ó ní la'anahullah. Nígbà tí ń sọ̀rọ̀ ṣètánì, Ọlọ́run ó ṣépèlé ṣètánì. Nígbà tó Ọlọ́run wá ṣépèlé tán, wa qala la attakhizanna min ibadika nasiban mafruda. Ó lè pè tọ́ sẹ́lẹ̀mì yìí, ó lè mi nìkan kọ́ ní ìdá maintain. Ń mú àwọn èèyàn kúnra nínú àwọn ẹrú rẹ̀ tó dá nítorí kí wọ́n lè bá a máa sìn ọ́. Ń múnú wọn kún. Wala udillannahum, nínú iṣẹ́ tí í ṣe ni pé yìí ń sọ wọ́n nù, ìní jẹ́ wọ́n mọ̀nà mọ́. Wala umanniyannahum, bákan náà yìí wàá fi ìgbádùn ìdẹ̀ra yìí fi tàn wọ́n, yìí fi dẹ̀ wọ́n lẹ́kẹ̀ẹ́ débi pé níta ní kí wọ́n ṣe kó jẹ́ nǹkan tí wọ́n ó fi lọ bá Ọlọ́run dáadáa gan, wọn ní rántí àti ṣe. Ó ní wala amurannahum falyubatikunna adhana al-an'am. Ó ní bákan náà yìí tí wàá máa pa wọ́n láṣẹ wípé gbogbo àwọn ẹran, àwọn nǹkan ọ̀sìn wọn, falyubatikunna adhana al-an'am, kí wọ́n máa mú etí ẹ̀, kí wọ́n máa gé èyí tó bá ṣe lu, kí wọ́n máa lu. Wala amurannahum, bákan náà yìí tún pa wọ́n láṣẹ fala yughayyirunna khalqallah. Ìjẹ́dá Ọlọ́run tọ́lọ́run ọba ti perfect ẹ̀ tó dáa bó ti ṣe wù ú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa try pé bó làwọn ti ṣe fẹ́ yí padà, bó làwọn ti ṣe fẹ́ yí padà, bó làwọn ti fẹ́ yí padà. Wọ́n wá ní wa man yattakhidhi shaytana waliyan, gbogbo ẹni ó bá wá já sí pé ní ṣètánì ló kù tí ń jọ̀gá fún ṣètánì ní òun ní bá mọ́nítọ̀ gbèsè ayé rẹ̀ min dunillahi, láyìí tó yẹ kó sì ti Ọlọ́run ọba síwájú. Ó ní faqad khasira khusranan mubina. Irú ẹni bẹ́ẹ̀ ti ṣòfò wípé ó ti mú ṣètánì, ó ti fi ṣe ọ̀gá. Ṣètánì ni wọ́n ń jẹ́ kó máa ríra rẹ̀, kó máa bínú àwọ̀ rẹ̀ bó ti ṣe rí. Ní fi ń wo wípé bóun bá tún gbọ́nà báyìí, bóyá òun ó tún rí báyìí, bóyá òun ó tún rí báyìí, bóyá òun ó tún rí báyìí. Eléyìí ò ní abala àkọ́kọ́ nípa ìyí ara padà. Tá a bá lọ wò ó wò dáadáa bá mo ní òǹtọ̀hún yẹn gbọ́dọ̀ ṣọ́ra gan, kó ṣọ́ ara gan, pàápàá jùlọ níbi tá a bá ayé dé lónìí. Torí pé lánàá Ọlọ́run ọba yóò padà máa fẹ́ ṣe déédéé àti máa lọ bá òǹtọ̀hún.
Èyí tó ń pè ní láàánà Ọlọ́run ọba, òun náà ni ìdánidára ẹni tọ́lọ́run bá sọ pé òun dá ẹrú dára rẹ̀, tí ó sì síbi tí ẹrú òun lè dá, kò lè dá sí nǹkan kan láì sọ Ọlọ́run. Òun náà ni láàánà Ọlọ́run. Níbi irú àwọn láàánà bẹ́ẹ̀ tá Nàbí sallallahu alayhi wa sallam tí ń sọ fún wa wípé láàánà Allahu alimutashabbihina mina rijali bin nisa walimutashabbihati mina nisa ibir rijali. Ó ní ibi Ọlọ́run yóò máa bẹ lórí gbogbo òran ọkùnrin tó dáyé tán tí wọ́n ń blame Ọlọ́run pé kí ló dé tó fi ṣèun lọ́kùnrin, tí wọ́n ń gbìyànjú pé òun fẹ́ dobìnrin. Nípa gbogbo àwọn ìran nǹkan bẹ́ẹ̀ tí ọkùnrin lè láwọn ìgbésẹ̀ tó lè máa gbé tí wọ́n gbé, à ṣé lágbájá ti tún wá di obìnrin ni. Bákan náà ibi dandan Ọlọ́run yóò máa bá obìnrin tóun náà ń gbìyànjú wípé wọ́n ń rí nínú ìṣesí rẹ̀ wípé ẹni yìí o, ó ń blame Ọlọ́run, ó ń regret pé kí ló dé tóun wáyé ní obìnrin tóun ọ̀jọ́kùnrin. Báyọ̀ pé gbogbo orú bọ́kùnrin tí máa ṣe ní wá ń wù ní tí ṣe máa wù, ló ń tọ̀ ń gbọ́dọ̀ ṣọ́ra irú ẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì níbi ìyírapadà tá à ń sọ yìí, òun náà ni ó wàá bọ́ sára irú àwọn nǹkan tá à ń lò sára, àwọn nǹkan tá à ń wọ̀ sára. Níbi àwọn nǹkan tá à ń wọ̀ sára yìí, tá a bá lọ wò ó wò, á rí inú Al-Qur'ani Ọlọ́run sọ wípé ní ó ní ya ayyuhan nasu, ó ní gbogbo ẹ̀yin èèyàn, ó ní mo pè yín, inna anzalina alaykum libasa, èmi Ọlọ́run ọba mo ti sọ ọ́ kalẹ̀ fún yín libasa, àwọn tẹ́ máa wọ̀, yuwari sawatikum, àwọn tẹ́ máa wọ̀ yìí náà yuwari sawatikum, òun lẹ́ máa fi bo hòhò ara yín. Àkọ́kọ́ asọnù yuwari sawatikum, ntẹ́ ẹ wọ̀ tẹ́ fi bo ìhòhò ara yín. Bákan náà wàríṣàn, àti tẹ́ tún fi bùkún ara táwọn tó rí yín tí wọ́n ó fi máa rí orí Ọlọ́run ọba lára yín. Ọlọ́run á parí àyà yẹn wá ní walibasu taqwa khairun. Ìmọ̀ gbogbo tí yẹn bá wá wọ̀ láyé kó máa rí wípé ní èyí tó ga jù ní dressing tí ó máa jẹ́ kéèyàn níbẹ̀rù Ọlọ́run, òun ló dáa jù fọmọ ẹ̀dẹ́ ènìyàn. So a ti rí i wípé eléyìí nísìnyí á múnà zọ́fà ń bẹ̀ pé kéèyàn mọ́ kó gbìyànjú pé ara àwọn mọ́, kára èèyàn mọ́. Ẹ jẹ́ ń dúró báyìí náà kára ara dọ́gbọ́n sinmi ráńpẹ́, à ń padà bọ̀ wá síbi kára ọmọ. Now, níbi kí èèyàn ọmọ ń bẹ ń bi ìyírapadà tá à ń sọ̀rọ̀ ń parí, torí pé Islam ń pè wá lọ síbi ìmọ́tótó tó jí ó yé wa pé ní tànàbí ń sọ fún wa pé ní inna Allaha ta'ala tayyibun la yakbalu illa tayyiban. Ọlọ́run ọba ọba tó mọ́ ni, kò wá nígbà nǹkan kan lọ́wọ́ ẹrú àfi nǹkan tó bá mọ́. Àyà Kùránì náà ń pè wá síbẹ̀ wípé ní khudhu zinatakum inda kulli masjidin. Ẹ rí i pé ẹ múra, ẹ dress bẹ́ẹ̀ bá ti lágbára mọ́ ní ìgbà tẹ́ ẹ bá fẹ́ sin Ọlọ́run ọba yín. So eléyìí yóò jẹ́ ká mọ̀ wípé ní abala kan iná ní abala ẹlẹ́ẹ̀kejì yìí ń bẹ. Bó ṣe wá pè wá lọ síbẹ̀ òun, ẹ̀kọ́ la wá gbọ́dọ̀ mú lára ìmúra níbi àyà tí mo ti lọ lẹ́ẹ̀kan òun pé Ọlọ́run sọ pé ní òun sọ aṣọ kalẹ̀ fún yín o, yùwárì ìsàwọ̀ àtìkùn, lábẹ́ pé bí Ọlọ́run ọba ṣe ń jẹ́ ọba tó dáa sí wa jù, tó ṣe wípé ìyá wa àti bàbá wa ò lè dáa sí wa tó bọ́lọ́run ọba ti ṣe dáa sí wa, òun ni.
Ẹ wo àwọn àfá, àwọn àgbàlagbà àfá, àwọn bàbá wa onísúfí, wọ́n nínú àwọn àsìkárù kan tí wọ́n máa ń kà. Bí èèyàn bá wo owó dáadáa, èèyàn ó tún kí Ọlọ́run kú iṣẹ́, yóò tún wá mọ rírì àwọn àgbàlagbà. Kí ni àsìkárù náà? Òun náà ni wá ní Allahumma ya man azhara al-jamila wa satara al-qabiha. Wọ́n á ní ìwọ Ọlọ́run ọba tó já sí pé ní azhara al-jamila, gbogbo ohun tó dáa tó dáa tó dáa, òun ló bá wa fi hàn, òun ló ṣe ní tá a máa gbé hàn káàkiri. Wa satara al-qabiha, gbogbo àwọn nǹkan téèyàn lè máa rí tínú ọmọ bíyàn síra ẹni, ó wá bá wa gbé sí jìnnàjìnnà, ó tọ́jú ẹ̀. Ẹ wo ẹ̀kọ́ tí oníkálukú náà ti ń kọ́lé, táwọn tó ń bá wa kọ́lé tí wọ́n mú lára Ọlọ́run. Látara azhara al-jamila, bá bá kọ́lé, á gbé gbogbo ohun tó dáa síbi entrance ẹ̀ tá a máa wò ó báyìí. Á wọlé sitting room lákọ̀ọ́kọ́ dé, á wo gbogbo àwọn nǹkan tí wọ́n fi dírẹ́sì ilé náà tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ wá wo ibi tí wọ́n ń lọ bá wa fi, tí wọ́n ń lọ bá wa gbé sálángá sí. Lára sàtárà lè kọ̀ bí hànú, wọ́n lọ gbé sálángá sí ẹ̀yìn kùlé torí wípé kọ́mọ̀ bá máa fi máa dá wàhálà alẹ̀ fáwọn tí wọ́n máa kí Ọlọ́run kú iṣẹ́ lára ẹni tó ní dúkìá yẹn ti ṣe léyìn. Bẹ́ẹ̀ náà wà lára wa náà. Ẹ wo gbogbo àwọn private ara wa tó lè dá wàhálà alẹ̀, tó lè dá nǹkan lẹ̀. Ẹ wo jìnnàjìnnà bí tọ́lọ́run ọba lè bá wa tọ́jú rẹ̀ sí. Yùwárí ìsọ̀ àtìkùn aṣọ láfi bò ó. Nígbà tó di pé ayé dàrú débi tó dàrú dé, ẹ wo bí tọ́lọ́run ní ká faṣọ bò òun ló kù tá à ń sílẹ̀ lónìí là ń kà á kún pé à ń múra. Lọ́wọ́ fà tó fi já sí pé ẹ mọ̀ wá wo èèyàn míì, bẹ́ẹ̀ bá ti ń wo lẹ́mọ̀ á pé àsìkò tí ẹ̀ sí yàtọ̀ láàrin àwọn èèyàn àtọ̀bọ. Torí pé ńgbà tó ti practice pé kóun náà dà gẹ́gẹ́ bí ọ̀bọ, àti rí ìyàtọ̀ sí ọ̀bọ mọ́ ńgbà tó jáde. Ọlọ́run nígbà tẹ́ bá fèyí tẹ́ fi bo gbogbo òhò tẹ́ fi bò tí ń jẹ́ iná yín tán, wàrí ìṣà, ẹ tún wá fìyí tẹ́ fi bùkún ara yín tẹ́ tí táwọn èèyàn mọ̀ fi rò pé bó o ti sanra tó tí wọ́n rò pọ̀ sanra jù bẹ́ẹ̀ lọ. Agbádá ìpèlé òun ní gbé ara ẹlòmíì níyì. Níjọ́ tó bá jáde, tó bá jáde lóun nìkan, tó bá kàn ara wọ bí ọba bíi singlet tó bá jáde síta, wọn ni, àṣelágbájú ò tiẹ̀ jù báyìí, àṣé bó ti mọ náà nì. Bó ti wá rí òun ẹnìkan kan wà á ní mọ̀ pé bóun bó ṣe mọ òun nù ju àwọn fámìlì rẹ̀ tí wọ́n jọ ń gbénú ilé tí wọ́n jọ ń fara rora wọn lọ. Òun ti wá practice wípé kóun ó gbìyànjú àti jáde síta bẹ́ẹ̀. Àgbẹ̀ ni, ọ bá sì faṣọ bo eléyìí téèyàn ń rí téèyàn fẹ́ lè máa bì í. Èyí ń lọ bí walibasu taqwa. Níbi libasu tá a wá ń sọ yìí, níbi aṣọ ìmúra tá à ń sọ yìí, bọ́lọ́run bá ṣe wá kẹ́yàn mọ́, ìlọlọ́run fẹ́ kárí lára, kárí lára ru òǹtọ̀hún. Wọ́n rárá arákùnrin kan lọ bá Nabi sallallahu alayhi wa sallam, ó wá múra bákan bákan. Ìmúra yìí ó kù díẹ̀ káàtó. Débi tá Nabi wa ń sọ wípé ní, àrọ̀zákàkàláhu minal mal. Ǹjẹ́ díẹ̀ nínú àrísìkí Ọlọ́run ọba, ǹjẹ́ Ọlọ́run ọba tiẹ̀ mọ̀ọ́mọ̀ só tiẹ̀ fún ọ àbí ò fún ọ? Arákùnrin wa ní, bí tówó kọ́, òun lówó. Ànábì wa ní tọ́, ó bá yẹ pé ọba ní, jẹ́ kí àwọn èèyàn máa rí àpẹẹrẹ, kí wọ́n máa rórí pa pọ́lọ́hun kẹ́ ọ lára rẹ̀. Ìyẹn ni pé mọ́rìnrìn kùnrin nù, mọ́rìn dẹ̀tí. Inna Allah ta'ala yuhibbu an yura atharu ni'matihi ala abdihi. Bọ́lọ́hun bá ṣe ìdẹ̀ra fún yẹn, bọ́ bá ti ṣe ṣe é mọ́, ọ fẹ́ rí orí pa yẹn ní ara èèyàn, ọ fẹ́ kí wọ́n rí ń bẹ́ẹ̀. Hadithi kan bẹ tó yá sí pé Ànábì ń sọ wípé ní kúlù, ẹ̀yin èèyàn, ẹ wá ń tọ́ dáa jẹ, washrabu, bákan náà ẹ sì máa wá ń tọ́ dáa, ẹ máa wá nǹkan tó dáa, ẹ máa wá mu, watasaddaqu, bákan náà ẹ má ya aládàájẹ, ẹ má ya aládàámu, ẹ̀yin náà ẹ ṣe sàárà, Ẹni tọ́lọ́run bá tún kẹ́ ẹ̀yin tó kẹ́ tẹ́yin náà rí wípé wọ́n dàbí pé Ọlọ́run kẹ́ wa ju eléyìí lọ, ẹ̀yin náà ẹ bù sí i lá. Bákan náà wàlíbásù tó fẹ́ jọmọ́ bí ara tí mò ń bá lọ, ẹ máa wá wọ, ẹ máa wọṣọ, ẹ múra, ẹ múra. Ó wá ní geira makhilatin wala sarafin. Àmọ́ ẹ má wọ̀ ní wọ̀ pé ẹ fẹ́ fi ṣe fọ́rífọ́rí. Bí irú eléyìí tá a padà wá ń ṣe lónìí, pàápàá jùlọ ó kọ́mọ̀ sára àwọn obìnrin, ó kọ́mọ̀ sára àwọn obìnrin. Wọ́n á fẹ́ múra láti pé kí wọ́n fẹ́ fi da eré ẹnìkan nínú ìyàwó tó jóbìnrin bíi tiwọn, kí wọ́n fẹ́ fi da eré ẹ̀rú. Tẹ bá wá mú mi dání báyìí nínú aṣọ báyìí pé èló lẹ ra eléyìí, tí wọ́n bá dákọ iye rẹ̀, èèyàn kọ́kọ́ lọ jòkó náà. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ tí ó wàá yà yẹn lẹ́nu ń bẹ̀ ni wípé ńgbà tó wá kóró owó tó tó báyìí ra aṣọ yìí, wàá paṣọ yìí ni àbí túnà àṣírí lára rẹ̀. Màkìlà kó mọ́ wọ aṣọ yẹn níwọ̀ pé ó fẹ́ fi dá wàhálà lẹ̀ sọ́rùn ara àwọn kan tóun wọ́n máa fi rí rò wípé sáyé náà lòun sì wáyìí. Wàlà sáráfin sì mọ́ ṣe ìsiraf, mọ́ nánà apà lórí ntọ́ fẹ́ wọ̀ yẹn, wọ́ nítorí ntọ́ fẹ́ fi ṣe lọ́hùn ní aṣọ tá a kówó rà, tá a kówó gègé rà, tó di àsìkò oorun tá a tó bẹ́ẹ̀ ká lọ fi kírun, táwa náà mọ̀ ipa aṣọ yìí ọ̀wọ̀ ọ̀run. Bọ́dì rẹ tó tọ́jú, tẹ́lòmíì bá jáde nínú ilé tí ń lọ sí patí, ó ti dágbére ńlé fọ́kọ rẹ̀ láti ibi aago 8 àárọ̀, ó lóun fẹ́ tètè dé patí, ó wá débì kan, ó yà síbẹ̀, ó lò bóyá bíi 2 hours kó tó ṣẹ̀ṣẹ̀ máa wá lọ patí tí ń lọ. Kí ni ń ṣe ń bi tó yà yẹn? Ó tíráì, ó lọ bá àwọn tí àwọn péńtà, ó ní kí wọ́n bá òun kun bọ́dì òun, wọ́n bá kun gbogbo fèsì ẹ̀, wọ́n wàá máa kún, wọ́n bẹ̀rẹ̀ sí ní kun ẹlòmíì, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n kun ẹlòmíì, wàláì dédé wípé wọ́n ti kun odidi yàrá kan tán, wọ́n sì ń kun ojú ẹlòmíì lọ́wọ́. Gbogbo ohun tó ṣe yìí jẹ̀mọ́, tá a bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé Ọlọ́run ló ṣe é fún, òun náà gbọ́dọ̀ dáhùn kọ́pọ̀ Ọlọ́run ló ń ṣe é fún. Àfààní àkà àdìmọ́líjísímì kámú tẹ̀síkọ́ọ̀lì xìdìmọ̀tìhì àtẹ́tìlóbó rìbùhàmì máa fi kùsìrọ̀nù àkìbílí alárùhì wá sí tẹkímílì fàdọ́ ìlàhù fàáńtàbí ruhìlà bìlíjìsìmí ìnsánú fàáńtàbí ruhìlà bìlíjìsìmí ìnsánú. Ó ní yá káàdìmọ̀lì jísìmì, mo pè wọ́n tó yá sí pé gbogbo tọ̀sán tòru rẹ, ara rẹ ló fi ń sìn, ni ló fi ń sìn. Gbogbo wàhálà tẹ́lòmí ń ṣe láyé nítorí ara ni, nítorí ara ni. Oríṣiríṣi lẹ́ẹ̀mọ́ rí. Ọkùnrin míì náà bó bá darí ilé ìwẹ̀ báyìí, yóò wá jókòó, yóò tòṣẹ̀, yóò wá fa àjọgbámọ́dọ̀, yóò wá bẹ̀rẹ̀ sí ní, òun náà wá bẹ̀rẹ̀ sí ní máa yanjú gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan láì sóbin. Lérí kíni? Lérí pé ó sáfẹ́, ó fẹ́ kára àwọn ó fẹ́ káwọn èèyàn mọ̀ yìí pọ́lọ́run ti ṣàánú òun. Kàmú tẹ̀sí kọ́ọ̀lì ìdìmọ̀ tì í, ìgbà wo lọ fẹ́ ṣerú ẹ̀dà? Àtẹ́tí lóbó rìbùhàmí máa fi kó sí rọ́ọ̀nù. Ṣé ibi tí Ọlọ́run ọba ò tó jásí pé kò fi nǹkan kan síbẹ̀ tó ju ìsọ́ọ̀tì lọ, ibẹ̀ ni wọ́n ti wá ń wá tó ọ̀hún wá èrè ń jẹ́ ń bẹ̀. Àwọn tí wọ́n ṣe é lánàá òréré kankan mú bọ̀ ń bẹ̀, torí gbogbo ẹ̀ náà pátápátá òun ṣe é dìgbà kan ni tó já sí pé ní àtíkè ò ní gbé e mọ́, ìpara ò ní gbé e mọ́, aṣọ tó ń wọ̀ yẹn gan ò ní gbé e mọ́. Ọlọ́run fàsìkò sí gbogbo ẹ̀, ọ́ lásìkò. Ọlọ́run fàsìkò sí, kò lè gbé e mọ́. Béèyàn bá ti lè dàgbà, wọ́n bá ti lè dàgbà, wọ́n bá ti lè wọ́n ti àjùzọ ń ta mọ́ná tí a ní ẹ̀kú náà bí ìbàtà. Àfáà ní ó yà òun lẹ́nu fárúgbó tí wọ́n ń ríra rẹ̀, tó bá rà àwọn ọlọ́mọge tí wọ́n bá ń dá gbọ̀dọ̀gbọ̀dọ̀, òun náà wá ń wò wípé ọgbọ́n wo lòun lè dá kóun náà dà gẹ́gẹ́ bí ọlọ́mọge. Àfáà wa ni wà kọ́ dínà àlàlì jàǹbá ni wà Dáúdà bazahar.
So òun sì níyì, ẹgbẹ́ méjèèjì tí ó ti wálẹ̀, ẹ̀yìn náà nàró mọ́, ẹ̀yìn náà nàró mọ́. Farahati lálẹ́ àtọ́rì tẹ̀bùgí ṣàbà àbà. Irú ẹni bẹ́ẹ̀ wá sáré, wọ́n ń wá káàkiri, wọ́n ní bẹ́ẹ̀ bá po eléyìí káàkiri, bẹ́ẹ̀ bá pò tẹ́ bá fi ń para, ẹ máa dàbí èwe ni. Àwọn oògùn yìí bẹ́ẹ̀ bá ń lò, bẹ́ẹ̀ bá ń wọrú aṣọ yìí, ó ti gbàgbé wípé táìmù ní ti lọ. Àfáà ní wa al-yuslihu àtọ́rù mọ́ àfúsádà dáhàrù. Iṣẹ́ tí gbà ṣe lára rẹ̀, ní tí gbà bá rẹ̀, ṣé ẹgbẹ̀rún dókítà kan lè ṣe, ẹgbẹ̀rún gírísì kan lè ṣe? Ìyẹn ló ń kálukú gbọ́dọ̀ fi kó máa padà díẹ̀ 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 pé ní tó bá ti ń ṣe tí ó bá ti sí tọlọ́hun ń bẹ̀, ó rárá máa jìnnà sí i ni. Kéèyàn jáde ńlẹ́ láàárọ̀ kó á mọ̀ pé jíjáde tóun jáde yìí o, kó ti dá a lójú wípé lóòótọ́ mùsùlùmí lòun, òun ò sì gbọ́dọ̀ mọ́ kírun wákàtí márààrún, àmọ́ jíjáde tòní tóun jáde yìí o, tóun ò bá dé lálẹ́ òun ò lè kírun kankan. Subhanallah. Kíní yẹn ti lé, ó ti pọ̀ jù. Àkíbílẹ̀ aláàròhì, àfáàní ẹ̀mí rẹ ni ó tún ṣe, ẹ̀mí òun gangan ni ó dájú kọ, kó fèsì, kó takùtì. Tọ́rẹ́ mi lọ́lọ́run sọ fún wa wípé ní qad aflaha man zakkaha, gbogbo ẹni ó bá gbìyànjú tó bá fọ ẹ̀mí mọ́, irú ẹni bẹ́ẹ̀ ló jèrè ayé ní ó tún jẹ tọ̀run. Wa qad khaba man dassaha, bẹ́ẹ̀ bá yẹ wá lè fẹ̀mí rẹ̀ tàfàlà tí ń tọ́jú ara tẹ̀mí ń dẹ̀tí, irú ẹni bẹ́ẹ̀ yóò ṣòfò tayé, yóò tún ṣòfò tàlìkìyàmà. Torí òfò náà ni kò sí ní téèyàn bá ń bẹ̀, wọ́n ní ọmọ yìí dá, ọmọ yìí dá, ọmọ yìí dá, òun náà ni ó padà parẹ́, òun ni ó padà parẹ́. Àkìbílẹ̀ aláàrúhì, dájú kọ ẹ̀mí rẹ, wà síta kìmílì fàdọ́ ìlàhù, wá gbọ́n bẹ̀rẹ̀ sí gbogbo ohun tó lè mú un jọ́lọ́lá lọ́dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ àwọn èèyàn ni ọmọ ṣe. Fàǹtàbí rohìlà bílíjì sinmi ìsánú, torí gbogbo ohun tó lè wò ó ní láyé, gbogbo orúkọ tó ń jẹ́ láyé, máa rántí pẹ̀mí rẹ ní jẹ́ o. Níjọ́ tẹ́mi ẹ̀ bá kú ò lára rẹ̀, wọ́n yí ọkọ̀ ń padà, wọ́n sọ ọ́ dòkú. Bó lẹ gbókú sí, ṣe ti wẹ̀kú, ṣe ti gbẹ́sàárẹ̀ òkú, níbi tó ń kálukú ọ̀padà wá dànù, kó ń kálukú wá padà ká mú un níbi eré tí mo rárá wí. Ọlọ́mọṣàjò ṣe wá láǹfààní, kọ́gbà kó fi kún ara mísánù àṣànà tiwa tí ṣiṣẹ́ dáadáa, kó sì jẹ́ kí a sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, kọ́gbà níbàdà fún wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́mọ balẹ̀ sa iléeṣẹ́ wa yìí jẹ́ àti gbogbo àwa tí à ń jẹ́ olùṣiṣẹ́ ibẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Salamu alaykum.